Every woman that somebody has taken your husband, the lady that took your husband is cursed in the name of Jesus. It will never be well with her. She will not eat the fruit of your labor. Cancer will ravage her. She will die a premature death. She will not live half of her days. The children will be vagabonds.
Abeg, abeg, stop cursing, nothing would happen. You see nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. The lady that have snatched your husband. How are you sure even the people sitting in your church have not snatched somebody's husband before? How can you establish that? A lady that has snatched her husband will not. Abeg, stop cursing. You are in the church as a mother. You shouldn't be saying this. What are you feeding your congregation with? Any he has snatched, the people that are snatching. Ṣé ti rí ibi tí Jésù ti alẹ́ máa ń tọra yín? Ṣé Jésù ṣó ṣépè nínú ìjọ? People like this should be called to order. Ṣó ṣépè nínú ìjọ? The lady that have snatched your husband. If you don't treat your husband well, you will snatch your husband. Person go collect your husband if you no sabi look after your husband. If you do not know how to look after your husband, your husband will go and nothing ever will not fall. And they will go and marry another woman that will bear children, and the children will be successful. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. The curses cannot hold water. Kò lè hold anything. You know, àwọn èèyàn ti ń snatch your husband before you became a pastor, and it will continue to happen. And they are thinking that they will not eat the fruit of their neighbor. Na lie. Tí òbò tí ọkọ ẹ bá òbò tó bá fọkọ ẹ lóbòdó, tẹlòmíì bá ń satisfy ọkọ ẹ regularly in terms of character, attitude, quality of life, your husband would go and heaven will not fall. Your husband will go. These curses will not hold anything. You are not God. You cannot destroy what you have not created. You cannot. Your curses will not destroy what you have not created. So forget it. You better start telling the women how to behave, how to hold their homes, even pẹ̀lú òbò wọn, pẹ̀lú ìwà wọn, how to hold ilé wọn. If there is nothing you can do, if a man that wants to go out will go out. But when a man goes out, he will always come back with your own right attitude. But tó bá ní right attitude, tó bá lọ, wàá sọ pé ó ti lọ. Say the safe to your tent, O Israel. Stop cursing in the church. You are a mother. It's not nice. Pé kinní kan to satisfy some women sitting down before you, àbí? You think your curses yẹn máa hold water? Àwọn èèyàn tí ń gbọ́kọ látàyè alálùmọ́lẹ̀, ọmọ wọn dẹ̀ ń ṣe dáadáa láyé. Kódà àwọn ọmọ wọn gan máa ń ṣe dáadáa ju àwọn ọmọ ìyálé ilé gan lọ tó bá ṣọ́ra. These curses will hold anything. You better tell them the real truth. Talk about sex. Talk about how to satisfy ọkọ wọn pẹ̀lú òbò. Ẹ sọ bó ṣe ní right attitude. Kì í ṣe gbogbo ọkùnrin náà ló fẹ́ lọ. Àwọn ọkùnrin náà tí wọ́n bá lose marriage wọn, àwọn náà máa ń dùn àwọn náà. But nígbà míì tó bá wà frustrated, wọ́n á lọ. You cannot tell a man that is suffering in marriage kó má lọ. And if a man finds another person that makes him happy, you think all these curses will hold anything? Nothing. Ó lọ, ó lọ nìyẹn. Stop cursing. Say the reality. Stop cursing. Educate them on how to fulfill their obligations. Wọn ẹ má máa sọ fún wọn pé ẹ any woman. Àwọn ọkùnrin kan tiẹ̀ wà tó yẹ pé ìgbẹ́ ni wọ́n, bó o bá dá jẹ́ egungun ni wọ́n á há ẹ lọ́rùn. Wọ́n bá fẹ́ bá ẹ jẹ́ ń bẹ̀, jẹ́ kán bá ẹ jẹ́ ń bẹ̀ kán mójú. Àwọn obìnrin kan wà tó yẹ pé wọ́n find ara wọn, kò sí bọ́n ṣe lè satisfy ọkùnrin o, tọkùnrin ò ní ṣe wèrè o. Bẹ́ẹ̀ àwọn èyí tó pọ̀ jù nínú wọn, ìwà wèrè wà lọ́wọ́ wọn. And ṣó da, typical example, ṣó da kí woman of God máa curse báyìí nínú church? Ṣó da? Is it right? This kind of attitude, cursing in the church, in the front of congregation, ṣó nice? Ṣó da kóbìnrin máa ṣe bẹ́ẹ̀? Would a man ever behave like this? Ṣó da kóbìnrin máa ṣe torí self, torí pé ẹ fẹ́ satisfy àwọn obìnrin kan that you cannot establish why their husband left marriage? Ẹ wá ń fẹ̀rẹ̀ sí ní ṣe pé tó bá lọ bímọ, the children will be successful. They will be great. Even at times they become successful than even the wife children. So forget it. I beg you, that curse is not going anywhere. You are not God. You cannot destroy what you have not created. You don't have the audacity. You don't have the authority. You don't have the strength, the power. Kò ní ṣẹlẹ̀. And ẹ̀yin Christian, ẹ̀yin tó ẹ kù, Ṣó right kí abiyamọ máa ṣépè báyìí nínú church? Ẹ káàárọ̀.